Bismillahi Rahman Rahim. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Àlàyé tírà Umdatul Ahkam, hadith 221, tó sì dédé 12 Rabi'ul Awwal 1442 Hijra, tó sì dédé 29 October 2020. Àlàyé nípa irú aṣọ tó jẹ́ kí ẹni tó gbé ihram, ẹni tó fẹ́ gbé ihram, irú aṣọ wo ló jẹ́ kó wọ̀, tá a gbọ́ nípa rẹ̀ lánàá, iná la tún gbọ́ lónìí. عن ابن عباس رضي الله عنهما قال: سمعت النبي صلى الله عليه وسلم يخطب بعرفات. Abdullahi bin Abbas ó lóun gbọ́ tí Ànábì sallallahu alayhi wa sallam ń ṣe khutba lọ́wọ́ láyè tá à ń pè ní Àràfá. Kí lànábì wí níbẹ̀? Ànábì ní man lam yajidi na'alayni falyalbas al-khuffayn. Ànábì lẹ́ni tó ì bá rí bàtà tí ó wọ̀, kó wọ khuf tó ṣe pé ó ní ṣéèpù awọ wọn fi ṣe, àmọ́ ó ní ṣéèpù socks. Níbi hadithi tàná, Ànábì ní àmọ́ kó gé khuf yẹn kó má ju kókósẹ̀ lọ. Àmọ́ níbi hadithi tòní, Ànábì ò ní kó gé e. Á gbọ́ àlàyé àwọn àfáà nípa rẹ̀. Kí lànábì tó fi kún un lẹ́yìn pé tí ò bá rí bàtà kó wọ khuf? Ànábì ní wa man lam yajid izaran falyalbas sarawil. Rawahu al-Bukhari wa Muslim. Ànábì ní bákan náà lẹni tí ó fẹ́ gbé ìhìrọ́mù yìí tí ò bá rí bàǹtẹ́ tí ó sàn án, torí aṣọ náà gẹ́gẹ́ bá a ṣe sọ, yóò pa kájà rẹ̀, ó léyìí tí yóò sàn án, tó ṣe pé á padà gbọ́, á padà rí fídíò rẹ̀ bí ó ṣe máa ń rí. Ànábì lẹ́ni tí ò bá rí ìró yìí kó wọ ṣòkòtò. Nínú táwọn àfáà mú jáde níbi hadithi yìí ni pé nǹkan àkọ́kọ́ òun ni pé Ànábì ṣe kútúbà fáwọn èèyàn láràfá ní Arafah, ó dẹ̀ ṣàlàyé àwọn ìdájọ́ Hajj àtàwọn ẹ̀kọ́ tí ń bẹ níbi bí ó ṣe ṣe. Bákan náà ni pé ó tọ́ fún gbogbo ẹni tó bá já síwájú, ìmáàmù ni àbẹ́ni tí ó bá jáfáà ní tó bá básìkò mu kó máa fi ṣe wáàsí fún wọn. Bákan náà ni pé ẹni tó bá rí ẹni tí ò bá ní bàtà, Ànábì ní kó wọ khufu. N tó sì hàn níbi hadithi ni pé Ànábì ò ní kó gé e. So sí contradiction wá ṣẹlẹ̀ níbi hadithi ti tòní àti tàná tànábì ní kó gé khufu rẹ̀, á gbàlàyé táwọn àfáà ṣe nípa rẹ̀. Bákan náà hadithi tòní jẹ́ kó yé wa pé ẹni tí ò bá rí ìró tí ó ró, kó nítọ̀hún kó wọ ṣòkòtò. Kò sì sí fídíà fún un tábà yìí pé bóyá ó wá ní nǹkan kan tí ó fi ṣe ìtanràn rẹ̀ ni Ànábì ò dákọ pé ìtanràn kankan ń bẹ fún un. Eléyìí ń dá lérí pé ìdẹ̀kùn ń bẹ nínú Islam. Tí Islam bá ní á ṣe nǹkan tí a bá lágbára rẹ̀ tó nira tán yányán, kì í kàn ṣe pé èèyàn ó kàn sọ pé òun ti wá díẹ̀, òun láàárín 5 minutes òun ò rí kàláàsì. Islam ti ní ó ti ṣèdẹ̀kùn lábí kéyìí nǹkan èyí téèyàn wá téèyàn ò rí rárá, irú nǹkan bẹ́ẹ̀ Islam ṣe ìdẹ̀kùn níbẹ̀, gẹ́gẹ́ bí àpèjúwe tó wà níbi hadithi pé ẹni tí ò bá rí aṣọ ìró tí ó ró, kónítọ̀hún kó wọ ṣòkòtò. Fọkùnrin ní tá ń ṣàlàyé yìí, fọkùnrin là ń sọ sẹ̀ pé obìnrin tẹ́lẹ̀ náà ìró ni àwọn ó ró, aṣọ tí wọn ó ti bá ìró wá, so kò nídìí kí wọ́n wọ ṣòkòtò. So tọkùnrin là ń sọ o, pé obìnrin wá wọ ṣòkòtò lọ sí Hajj, jẹ́ kí ló lọ fún fún fi ṣe Hajj, jẹ́ kí ló dé kó lánàbì Ànábì ní kóbìnrin wọ lọ ṣòkòtò lọ ṣe Hajj o. Ok, kí ni àwọn àfáà wa sọ nípa hadithi méjèèjì, hadithi ti tàná àti hadithi ti tòní? Nípa pé hadithi tàná tí Ibn Umar radiyallahu anhu tó gbà wá, ó lánàbì sọ pé kí ẹni tí ò bá rí bàtà kó wọ khuf, khuf yẹn dẹ̀ ní kó gé kó má ju kókósẹ̀ lọ. So ǹjẹ́ ẹni tí ò bá wá gé e, ṣó ti ṣẹ lọ́hùn àbí sí ó sì ti ní ìtanràn tí yóò san? So àbí ó tọ́ kéèyàn wọ̀ ọ́, kéèyàn wọ khuf yìí láì ṣe pé bóyá yóò gé e tí ò sì ní ìtanràn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ulama, àwọn àfáà onífíkìú, gẹ́gẹ́ bí nínú wọn ni Abu Hanifa, àwọn a'immatu thalatha, Abu Hanifa, Malik àti Shafi'i, so àti Imam Thawri, wa Ishaq, àwọn lọ síbi pé àwọn lọ hadith Ibn Umar àná pé tánàbí ní fa'in lam yajid na'alayni falyaqta'huma min asfalil ka'bayn. Ànábì ní tí ò bá ti rí bàtà, kó gé sọ́ọ̀sì náà kó má ju kókósẹ̀ lọ. So wọ́n ní al-amru lil wujub, tánàbí bá pa á ní àṣẹ ká ṣe nǹkan, ó pọn dandan. So ó pọn dandan kó nítọ̀hún kó ṣe kíni, kó gé. Imam Ahmad rahimahullah, so òun lọ síbi pé kò pọn dandan kó gé. So ọ̀rọ̀ tí Imam Ahmad sọ yìí rahimahullah, òun náà ni wọ́n gbà látọ̀dọ̀ Ali, Imam Ali bin Abi Talib àti Ata wa Ikrima, pé àwọn ní kò pọn dandan kó gé. So kó kàn wọ sọ́ọ̀sì, kó wọ khufu lásán. Kí wá lẹ̀rí tiwọn? Àwọn lo hadithi tí Ibn Abbas tó wà pẹ̀lú wa tí a gbọ́ lónìí. So àwọn tí wọ́n wá sọ pé kò pọn dandan, wọ́n ṣàlàyé nípa pé lẹ́yìn ìgbà tí wọ́n mẹ́rìí wọn wá, wọ́n ṣàwọn àlàyé kan tó ṣe pé inú àwọn àlàyé yẹn ni pé hadith Ibn Abbas ó wá lẹ́yìn hadith Ibn Umar ni. So nasikhu dẹ̀ ń bẹ nínú Al-Qur'an, ń bẹ níbi hadith. Nasikhu òun ni kí ìdájọ́ kan wá, kí ìdájọ́ kan kó wá, kó tún wá yá kí ìdájọ́ míì wá lẹ́yìn rẹ̀ pé ẹ má lo tàkọ́kọ́ mọ́. Ó wà nínú Al-Qur'ani. Nínú rẹ̀ ni Ọlọ́run sọ pé tẹ́ ẹ bá mutí, tẹ́ ẹ bá fẹ́ kírun, ẹ má mutí. Ìdájọ́ rẹ̀ ni pé kò sí ní tó burú níbi kẹ́ ẹ ṣe kíni, níbi kẹ́ ẹ mutí, àmọ́ tó bá ṣe pé àsìkò òrùn bá ti súnmọ́ o, tẹ́ ẹ bá ti mutí, tẹ́ ẹ rí pé ẹ mọ tẹ́ ẹ̀ ń ṣe, ẹ má súnmọ́ ìrun. So eléyìí wá nígbà tí Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tó ṣe pé àwọn Lárúbáwá ti sábà mọ́ kí ọba máa mutí. Ok, tọ́lọ́run bá wá gbé ìdájọ́ pé ẹ má mutí wá lákọ̀ọ́kọ́ báwọn, ó súnmọ́ kó ṣe pé ẹlòmíì kan tí ò ní jẹ́ ó wọ Islam ni pé à, ẹ̀sìn yìí dá o, àmọ́ òun ò lè ṣe kóun má mutí. Ọlọ́run wá ní ok, kò sí ní tó burú, àmọ́ tẹ́ ẹ bá fẹ́ súnmọ́, ẹ mú ẹ ẹ tẹ́ ẹ bá fẹ́ mu, tẹ́ ẹ bá fẹ́ kírun, ẹ má mutí tó bá ti súnmọ́, àbí nígbà tẹ́ ẹ bá ti mú tán, tẹ́ ẹ bá rí pé ẹ má tẹ̀ sí, ẹ má súnmọ́ ọ̀run. Ok, later ni àyà mi padà wá ló nasakha ìdájọ́ tàkọ́kọ́ òun, abrogated ẹ̀ pé ok, ẹ tẹ́ ẹ má mutí mọ́ rárá. So ní àwọn tí wọ́n sọ pé ìyẹn lè lo khuf láì ní lo, láì ní wọ, láì ní gé, àwọn ní hadith Ibn Abbas òun wá lẹ́yìn hadith Ibn Umar ní kí ọ̀nà wo wọ́n fi mọ̀ pé ó wá lẹ́yìn rẹ̀, torí pé hadith Ibn Umar ànábì wí ní Madina, hadith Ibn Abbas lẹ́yìn ìgbà tánábì wí tán ní Madina, lẹ́yìn ìgbà tó wá ṣe Hajj tó ṣe last Hajj yẹn, ìgbà wọn lànábì ṣẹ̀ṣẹ̀ wá sọ ńgbà tó wà ní Àràfá ló ṣẹ̀ṣẹ̀ wá sọ fáwọn èèyàn pé nǹkan báyìí, àwọn nǹkan báyìí lẹ́ẹ̀ máa lò, àwọn nǹkan báyìí lẹ́ẹ̀ máa lò, àwọn eléyìí ni ò tọ́. Ìgbà wọn ló sọ, tí ń túmọ̀ sí pé hadith Ibn Abbas ó wá láti wá pa ìdájọ́ tó wà níbi hadith ti Ibn Umar rẹ̀ nù. Bákan náà, so wọ́n ṣàlàyé pé hadithi tó ní kí téèyàn bá wọ kúfù dípò bàtà kéèyàn gé òun, hadithi yìí ojú gbogbo àwọn èèyàn tí ò sí níbẹ̀ nígbà tánábì fi ń sọ̀rọ̀ òun ní Madina, lójú wọn lànábì tí wọn ò gbọ́ àdìsí àkọ́kọ́, ojú wọn lànábì fi sọ àdìsí ẹlẹ́ẹ̀kejì. Tó bá sì jẹ́ pé tó pọn dandan ni, ànábì ó tún pààrà pé kìnní yìí o, bí ẹ bá ti rí bàtà, tẹ́ ẹ bá wọ kúfù, kẹ́ ẹ yáa gé kúfù náà. Ànábì ó dẹ̀ sọ bẹ́ẹ̀, tí túmọ̀ sí pé kò pọn dandan nù. So béèyàn ò bá ti rí bàtà, ó lè wọ kúfù. Bákan náà, gígé yìí ni ẹni tó ṣẹ̀ṣẹ̀ ra kúfù tuntun, ẹni tí ò rí bàtà, bóyá ó tiraka wá wò pé kúfù yìí òun tiẹ̀ tún dẹ̀ ju bàtà lọ, jẹ́ kóun rà, tó wá rà tán tó tún gé, so bí ìgbà téèyàn waste owó nìyẹn. So Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah ṣàlàyé pé awalan amarahum bi qat'ihima thumma rakhasa lahum fi labsihima mutlaqan min ghayri qat'in wa hadha huwa alladhi yajibu hamlu al-hadith alayhi. Ó ní lákọ̀ọ́kọ́ Ànábì pa àwọn èèyàn láṣẹ pé kúfù wọn o, tí wọn bá ti rí bàtà, kí wọ́n gé kúfù wọn kó má ju kókósẹ̀ lọ. Lẹ́yìn náà Ànábì padà fi yọ̀ǹda sí pé wọ́n lè wọ̀ ọ́, kódà tí wọ́n lè wọ kúfù tí wọn ò ní gé. So eléyìí ni á tú hadithi ẹlẹ́ẹ̀kejì sí, tí ń túmọ̀ sí pé hadithi méjèèjì tá a bá wò wọ́n, ó fẹ́ jọ pé wọ́n takora wọn. Àmọ́ tí nǹkan bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn àfáà, lọ́dọ̀ àwọn usuliyun, ó ní ọ̀nà tí wọ́n máa ń gbà, tí wọ́n máa fi ń gbà yanjú jámù láàrin hadithi tó bá rí bẹ́ẹ̀. Ọ̀kan nínú rẹ̀ òun náà ni pé nasakhu, pé hadithi ẹlẹ́ẹ̀kejì tí wọ́n bá ti mọ tàríkù wọn, hadithi èyí tó wá last ó ti nasakha èyí tí ó síwájú pẹ̀lú àlàyé tí a ti gbọ́.
Wallahu a'lam. Ṣókí rẹ̀ ni pé ẹni tí ò bá rí bàtà, ọdún yìí lérò pé ó rọrùn ná kí láyé tá a wà yìí kí a má rí bàtà tí yóò wọ̀ ní Hajj, torí pé owó gan-an téèyàn yóò fi lọ Hajj nísìn ó tó ní téèyàn yóò fi ra gbogbo bàtà tí ó kúnlé. So n lérò pé ó rọrùn, àmọ́ ká tẹ̀ yìí pé bó bá ṣẹlẹ̀, so tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bóyá èèyàn ní bàtà, wọ́n wá gbé bàtà rẹ̀ lọ, ó ra bàtà, wọ́n gbé bàtà rẹ̀ lọ, so kó sì máa instead tí ó máa fi wá bàtà kí àbí tí ó máa fi yá bàtà kí, ó lè lo khuf láti fi ṣe kíni, àbí socks, ó lè lò throughout tí ó fi ṣe tí gbogbo ibi tí ó bá fẹ́ lọ, tí ò fi ní jẹ́ pé yóò máa rìn nílẹ̀ẹ́lẹ̀ lásán. Wallahu a'lam. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.